Ipò ààrẹ 2023, Àtíkù wọ gàù. Ẹ wo àwọn gómìnà PDP tó ti bọ́ sẹ́yìn Tinubu. Lẹ́tà Akíntóyè sí Buhari da àárín àwọn àgbà Yorùbá rú pátápátá. Àfi tí iṣẹ́ ìyanu láti òkè wá bá ṣẹlẹ̀ nìkan ló kù ní ipò ààrẹ orílẹ̀-èdè yìí tí àgbà òṣèlú nni tó ń dupò ààrẹ ilẹ̀ yìí lórúkọ ẹgbẹ́ PDP, Alhaji Atiku Abubakar, nípò ọ̀hún ṣe lè bọ́ sí lọ́wọ́ báyìí. Bẹ́ẹ̀ kò sóhun méjì tí ó fà á ju pé ọ̀kan pàtàkì lára ọmọ ẹgbẹ́ PDP láti jẹ́ kí Alhaji Atiku Abubakar wọlé sípò náà, Gómìnà Nyesom Wike, ti fẹ́ gbàbọ̀dè fún un báyìí. Lára pé Gómìnà Nyesom Wike ti fẹ́ gbàbọ̀dè fún Alhaji Atiku Abubakar ni ó mú un kí ó ṣe ti bẹ̀rẹ̀ sí í ṣèpàdé ọlọ́kan-ò-jọ̀kan pẹ̀lú Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu báyìí nílùú òyìnbó, tí àwọn kọ̀ọ̀kan tí ó sún mọ́ Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu pàápàá sì ti ń jẹ́ kó di mímọ̀ pé kò sí àní-àní pé ti Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu gan-an ni Wike ń ṣe báyìí. Wike pàápàá kò déédé faramọ́ pé láti ṣàtìlẹ́yìn ńlá ọ̀hún fún Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, ṣùgbọ́n nítorí pé àjọṣe àti àdéhùn gidi ti wà láàrin àwọn olóṣèlú méjèèjì pé kò ní í sí wàhálà kankan fáwọn gómìnà bíi Ṣèyí Mákindè àti Ortom, tí àwọn pàápàá ti ṣetán láti tẹ̀lé àmọ̀ràn Wike báyìí. Lára àwọn àdéhùn tí Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu àti Wike jọ ṣe ni pé kò gbọdọ̀ sí wàhálà kankan fún gbogbo àwọn ọmọ ẹgbẹ́ PDP tí wọ́n bá ṣàtìlẹ́yìn ńlá fún Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu láti jẹ́ kó di ààrẹ náà, yálà àwọn tí wọ́n lọ sílé ìgbìmọ̀ aṣòfin àgbà ni tàbí dupò gómìnà ìpínlẹ̀ kálukú wọn bí àkókò bá tó. Pẹ̀lú ohun tí ó ń ṣẹlẹ̀ báyìí, gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ Ọ̀gbẹ́ni Ṣèyí Mákindè ti wà nílùú òyìnbó báyìí pẹ̀lú gómìnà ìpínlẹ̀ Benue Ọ̀gbẹ́ni Samuel Ortom. Bákan náà ni ìrètí wà pé láìpẹ́ yìí ni Wike pàápàá yóò lọ bá àwọn èèyàn yìí láti parí gbogbo ohun tí ó kù lórí ọ̀rọ̀ náà báyìí. Ìdí tí Alhaji Atiku Abubakar ṣe wọ gàù kò ju pé àpapọ̀ ìbò tí yóò jáde lọ́dọ̀ àwọn èèyàn yìí lé dáadáa ní mílíọ̀nù 10 dáadáa, èyí tí ọ̀pọ̀ fi ń sọ pé àkóbá ńlá gbáà ni yóò jẹ́ fún Alhaji Atiku Abubakar bí wọ́n bá lè lọ sọ́dọ̀ Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu báyìí. Bákan náà ni ọ̀rọ̀ lẹ́tà pàtàkì kan báyìí tí olùdásílẹ̀ ẹgbẹ́ Yorùbá Self-Determination Movement (YSDM), Ọ̀jọ̀gbọ́n Bánjí Akíntóyè kọ sí ààrẹ orílẹ̀-èdè Ọ̀gágun Muhammadu Buhari ti ń dá wàhálà ńlá sílẹ̀ láàrin àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá kọ̀ọ̀kan báyìí. Nínú lẹ́tà ọ̀hún èyí tí Ọ̀jọ̀gbọ́n Bánjí Akíntóyè kọ sí Ọ̀gágun Muhammadu Buhari ní ọ̀sẹ̀ tó kọjá yìí ni Ọ̀jọ̀gbọ́n Bánjí Akíntóyè ti rọ Ọ̀gágun Muhammadu Buhari pé kí ó gba ẹ̀yà Yorùbá láàyè láti yapa kúrò lára orílẹ̀-èdè tí wọ́n ń pè ní Nàìjíríà báyìí, nítorí pé òfin àgbáyé fààyè gbà á pé kí ẹ̀yà tí ó bá wù ṣe bẹ́ẹ̀ láì sí ìdíwọ́ kankan. Ọ̀jọ̀gbọ́n Bánjí Akíntóyè ní ó ti hàn gbangba pé àwọn ẹ̀yà Yorùbá ti ṣetán láti yapa lára orílẹ̀-èdè yìí àti pé Ọ̀gágun Muhammadu Buhari nìkan ló lè dí àwọn lọ́wọ́ báyìí. Lórí lẹ́tà tí Ọ̀jọ̀gbọ́n Bánjí Akíntóyè kọ sí Ọ̀gágun Muhammadu Buhari yìí, àwọn àgbààgbà Yorùbá kọ̀ọ̀kan ti ń sọ̀rọ̀ o. Lára àwọn tí wọ́n sọ̀rọ̀ lórí lẹ́tà Ọ̀jọ̀gbọ́n Bánjí Akíntóyè náà ni akọ̀wé àgbà ẹgbẹ́ Yorùbá Council of Elders (YCE), Dókítà Kúnlé Ọlájídé. Lára ohun tí ó sọ ni pé pẹ̀lú ohun tí ó ń ṣẹlẹ̀ yìí, kò sí ọmọ Yorùbá kankan tí ó lè dá lọ sínú oko rẹ̀ mọ́, àti pé bí Yorùbá bá lè dá dúró gẹ́gẹ́ bí ohun tí Ọ̀jọ̀gbọ́n Bánjí Akíntóyè ń béèrè fún, nǹkan yóò dáa láìpẹ́. Akọ̀wé ẹgbẹ́ Afẹ́nifẹ́re tẹ́lẹ̀ náà, Báṣọ̀run Sẹ̀yìndé Arógbáfọ̀ náà sọ̀rọ̀ láti ti Ọ̀jọ̀gbọ́n Bánjí Akíntóyè lẹ́yìn. Nínú ọ̀rọ̀ tiẹ̀ ni ó ti sọ pé kò sóhun tí ó burú rárá nínú ohun tí Ọ̀jọ̀gbọ́n Bánjí Akíntóyè sọ pé kí Ọ̀gágun Muhammadu Buhari fún ilẹ̀ Yorùbá láàyè láti dá dúró báyìí.
Council of Elders, Alàgbà Níyì Ajíbúlù, pàápàá fara mọ́ pé lẹ́tà dáadáa ni Ọ̀jọ̀gbọ́n Bánjí Akíntóyè kọ sí Ọ̀gágun Muhammadu Buhari.